A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá wa nílé lóko lájò lẹ́yìn odi, ní gbogbo ibikíbi tí a bá ti ń láǹfààní láti máa gbọ́ èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣekà. Ilẹ̀ Yorùbá á gbè mí àti ẹ, tíṣẹ́ wa bá dàbí kò ní gbé ọ̀dàlẹ̀. Ọ̀rọ̀ mi ò ní pọ̀ ní àsìkò tá a wà yìí, nítorí wípé ó ní nǹkan tí mo mú wá fún wa tí mo fẹ́ jẹ́ ká gbọ́, torí pé a ti bẹ̀rẹ̀ sí ní rí àwọn ọmọ àlè kan tó bẹ̀rẹ̀ sí ní attack mi. Èmi ń sọ̀rọ̀, èmi ń ṣe gbá, èmi ń ṣàwo, èmi ń ṣe gbá, ìkòkò bàbá ìṣàsùn. Ó mà ṣe o, ó mà ṣe o. Mò ń gbọ́ formation, mò ń mú wá fún yín tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin òpònú tẹ́ pera yín lọ́mọ òmìnira, tó jẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ wo bí formation tí mo mú wá fún yín bó ṣe lè wà useful. Instead of you guys to do that, you never do that. Ẹ kàn ń tẹnu bọlẹ̀ káàkiri ni, ẹ tún gbérọ́ lérọ́. Kí n tó play voice note yìí, ó jẹ́ kẹ́ mọ̀ pé tí mo bá ní mo máa ṣe nǹkan, màá ṣe é. Tẹ́ bá ti wá gbọ́ voice note yìí tán, kóníkálukú mú tiẹ̀ níbẹ̀. Àwa ń wò pé káwọn tí wọ́n kó lọ kọ́ má jẹrà síbẹ̀ ni, ṣùgbọ́n tó bá wá jẹ́ pé bá ṣe ń fún yín ní update yẹn, ẹ nífẹ̀ẹ́, then it's left to you all. Mo rí idiot tí wọ́n pè ní Wálé Àlì àti tinusansi yìí, Ayọ̀ àti ìyá Florence Àjàkáyé, tó bẹ̀rẹ̀ sí ní pa oríṣiríṣi irọ́ lórí platform Wálé Àlì. Wò ó, ọmọ Yorùbá, ẹ jẹ́ kí n sòdodo ọ̀rọ̀ fún yín. Tó bá wù yín kẹ́ gbọ́, tó bá wù yín kí ẹ má gbọ́. Ṣèbémi ti jáde, kèmi nìkan tún wá kọ́. A lot of people náà ti ń gbọ́ formation yẹn tí wọ́n ti ń pàṣẹ káàkiri ń sìn pé káwọn èèyàn máa left group òmìnira. Mo sọ tèmi ni, tó bá wù èmi òkúkú ní sọ pé pé tipátipá kẹ mú fòyín wá kí n bá yín left. It's none of my business. Mo lè má dá sọ́rọ̀ òmìnira mọ́, ó kàn jẹ́ pé ojú mi ò ní gbà á, torí pé síbẹ̀síbẹ̀, pẹ̀lú pé àfọwọ́sí kan tẹ̀ ṣe, àánú àwọn ọmọ tó mú yẹn sì ń ṣe mí. Civil engineer, ọmọ tíyà tọ́ láti primary school tó tọ́ dé up to university level, tó fi ṣetán as a civil engineer, kó wá lọ máa face treason tí ò ṣe pé gbowó fún. Tó bá tiẹ̀ fún lówó gan, à ń gbọ́ pé wọ́n ní wọ́n fún wọn ní 500,000. Kí ni 500,000 ràn lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí? 500,000 tó fún each person wọn, kí ló ràn? I don't have any way I can be of help than ìtí mò ń ṣe yìí. Tí n bá gbọ́ formation, kí n bá yín gbé wá social media. You guys, the intelligence one among you should go and work with it. Yes, mo lè panu mi mọ́ kí n máa wò. Nobody is paying me for this. Nobody, nobody is paying me for this. Àfi bàbá wa kan tí wọ́n surprise mi ní alẹ́ yìí. Ẹ jẹ́ kí n gbórúkọ wọn jáde, kí n sọ orúkọ wọn, torí èmi tíyàn bá ṣe mí lólóore, èmi ò kì í ṣabara mú oore jẹ. Bàbá wa yìí fún mi ní super chat. Mo fẹ́ lè sọ pé super chat gan, ǹjẹ́ mo gbà á rí? Mi ò gbà á rí. Bí wọ́n ṣe fún mi ní $20 yìí, inú mi dùn pé ẹ̀ẹ́n so yẹn ni pé àwọn tó appreciate iṣẹ́ tá à ń ṣe wà. Though we are not doing it because of money. Bàbá wa Ifá Mímíkò mi Àrò, bàbá wa Ifá Mímíkò mi Àrò, wọ́n send $20 sí super chat mi.
Ẹ̀yin náà, tẹ́ bá wò pé nǹkan tí mò ń ṣe, nǹkan tó dáa ni, ẹ lè support wa financially. Yeah, it's not easy to gather information from here and here. It's crazy. Ìgbà míì wà, tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní máa lọ́bọ̀ lọ́bọ̀ lọ́bọ̀, information lè tẹ̀yìn lọ́wọ́ kẹ̀rọ mọ́ mi tí ò tó yín, ká máa bá yín sọ nǹkan tí ò jẹ́ kó máa bá yín sọ bọ̀, ẹ panu mọ́ just because of the information you want to extract from the person. Ẹni tó bá mọ̀ pé family òun wà ní àwọn tó ń mú, ẹ má pè mí, ṣùgbọ́n màá ròyìn kẹ lọ wá lọ́ọ̀yà tó gbó lẹ́nu, tó dáńtọ́, torí ẹ rí pé ìyá Onítìrí ti disappear báyìí, ó ti disappear. Ara àwọn nǹkan tí bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣà tí wọ́n avoid, tí wọ́n fẹ́ kó ṣẹlẹ̀, òun ló ti ń ṣẹlẹ̀ yìí nísìnyí báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀ ń pariwo epo tún ti wọ́n, ó ti ṣé. Wọ́n sọ fún yín kẹ́ tó dìbò fèmí ló kàn? Ṣé wọ́n sọ fún yín? Bàbá wa Awólọ́wọ̀ ti sọ, wọ́n ní tó bá tó àsìkò, àwa la máa jà fúnra wa. When it's time, bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọ́n dìde, wọ́n rí pé yàtọ̀ fi ń jẹ wá yìí kò tọ́, adẹ̀ láǹfààní àti kọ́ ká máa sọ pé ẹ mi ìfẹ́ kú, ẹ àwèrè olòṣì. Ìgbà wo ni máa kú òní kú? Bàbá mi emeritus professor, bàbá wa Adébánjí Akíntóyè, wọ́n dìde tán fídá pé rárá, ìyà tó jọmọ Yorùbá tó gẹ́. Káwọn bàbá yìí dẹ̀ ń fi ọgbọ́n ọgbọ́n fi rìnrìn àjò tí wọ́n ń rìn látijọ́ yìí pé kí ìjọba máa proscribe wa as terrorist. Mo láǹfààní láti sọ fún yín wípé tó bá jẹ́ pé kò ń ṣe pé àwọn bàbá yìí wọ́n jẹ́ni tó gbọ́n nínú, tó gbọ́n níta, tí Ọlọ́run fún ní ọgbọ́n, ìmọ̀ àti òye, torí ọ̀tọ̀ lọ́gbọ́n, ọ̀tọ̀ ní ìmọ̀, ọ̀tọ̀ ní òye. Kéèyàn ní ìmọ̀, kó gbé ọ̀kalẹ̀ kó yéèyàn, ọ̀tọ̀ ni. Kéèyàn gbọ́n gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, ọ̀tọ̀ ni ẹ́. Ọlọ́run wá fún àwọn bàbá yìí ní nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn. Òun ló fà á tó fi jẹ́ wípé the government find it difficult láti proscribe wa as terrorists. They find it difficult because they notice that we are gentlemen, we are cultured and mannered. They knew that all what we are doing is self-determination. Kò dẹ̀ kí í ṣe bó ṣe ń ṣe self-determination ní tíyà Onítìrí ń ṣe yìí, tí wọ́n ní kó lọ ní physical confrontation pẹ̀lú àwọn security agency. Imagine, tẹ́ bá mọ̀ pé fẹ́ gba rédíò, ẹ̀yin fún ara yín, ara àwọn building tí àwọn èèyàn tí ẹni wọ́n ti donate fún yín, ẹ ṣe lọ ra transmitter, kẹ́ register pẹ̀lú NBC, kẹ́ dẹ̀ lọ announce lórí ẹ̀, tẹ́ bá ní mind. Yeah, that's what you guys should have do. Tó bá yẹ pé bóyá lóòótọ́ lóòótọ́ lẹ́mí yín gbé, tẹ́lẹ̀ fẹ́ declare lóòótọ́, ẹ lọ ṣe bí àwọn Biafra ṣe ṣe. Wọ́n register channel. Yeah, wọ́n register ẹ̀. Kẹ́ register ẹ̀ pẹ̀lú orúkọ yín, kẹ́ ṣe everything, kọ́ fún yín ní frequency tẹ́ máa lò, kẹ́ dẹ̀ lọ sórí ẹ̀, kẹ́ dẹ̀ go live, kẹ́ go on air, kẹ́ dẹ̀ declare Yorùbá Nation. Ìyẹn la fi máa mọ̀ pọ́ máa kíni yín. Kò ń ṣe pé kẹ́ lọ sí private property oní property. Ṣẹ́fẹ́ bà tẹni yẹn jẹ́ ni? Ṣẹ́fẹ́ bà tiẹ̀ jẹ́ ni? Nítorí kan tèmi rí kan tẹ́ ṣe yẹn sí bí ìgbà téèyàn bá fẹ́ bà tèèyàn jẹ́ ni. Yeah. Enough is for the wise. Ìwọ tó bá ń hùn, jẹ́ káwọn ìyá àjàkáyé kó fi ẹnu dúdùn fi ba tiẹ̀ jẹ́. Ìwọ tó bá hùn, jẹ́ kí Wálé Àlì jẹ́ kó fi ẹnu dúdùn fi ba ìbáyé ẹ̀ jẹ́. Wàá mọ̀ pé tó bá lajúlẹ̀ káyé ẹ bàjẹ́, Ọlọ́run gbọ́ máa wò ẹ́ ràn ni.
Èèyàn gbọ́dọ̀ lajú ẹ̀ lẹ̀ tó fi máa ba tiẹ̀ jẹ́. Tó bá láǹfààní àti kọ̀yà kó kọ́. Àwa ń kọ́ má ba tèmi jẹ́ làwa fi ń jẹ́ kó máa yé yín pé sẹ́ẹ̀ tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ document yẹn dá yín lójú. Bí ògùn ẹni bá dá ní lójú, àmà fi gbárí ni. Àìtó gbangba sùn, tí wọ́n bá tó gbangba sùn lọ́yẹ́, ó máa ń jáde tán ni. Àìtódòótọ́ sí ni àkèrè díjú kọ̀ọ̀kọ̀ díjú wá lọ ra àkàrà wá kájọ jẹ́. Àìtọ́ ọmọ ránṣẹ́ ni. Tó bá tó ọmọ ránṣẹ́ gbà lọ ra àkàrà á fún mi ni. Tẹ́yìn tẹ kóra yín jọ síbi tẹ wà yìí, tó bá pẹ́ lóòótọ́ lóòótọ́ lẹ tó gbangba sùn lọ́yẹ́, ẹ kúrò nílùú òyìnbó tẹ wà, kẹ́ máa bọ̀ ní location 9, kẹ́ wá lìdí wa, kẹ́ wá wò bóyá wa ò ní tẹ̀lé yín. Ṣèbílẹ̀ làwà wà, a máa jáde tán bíbà. Ẹ ṣàfẹ́ dáràn sọ́run àwa ta wà lé, ẹ wá mórí mù. Ṣèbóhùn ní voice note tí mo play ní àná yìí, tí mo play ní last show mi, tí màá yẹn sọ pé ọ ní Onítìrí wà lábújá, tó dárúkọ nu barrack tó wà ní Àbújá, kọ́ ní kò jìnnà sí Aso Rock. Ta ló ń tàn, ta ló ń tanra ẹ̀? Kò sí ẹ̀dá àlàyé kan tó lè sọ pé òun fojú rí Dúpẹ́ Onítìrí rí nínú àwa tí a jọ ń ṣe agitation yìí. Is she a ghost? Kó jáde síta gbangba, kó di printed material Yorùbá Nation mú, kó fi ṣe broadcast kárí. Leader lead by example. Mo sì lè ka ibi 5 sí 10 tèmi àti Chief Sunday Igboho jọ wọ̀. Ìgbà tá à ń ṣe rally Èkìtì, Chief Sunday Igboho wà ń bẹ̀. Ìgbà tá à ń ṣe rally Oǹdó, ó wà ń bẹ̀ o. Ọ̀ṣun, Òṣogbo, ó wà ń bẹ̀ o. Ìgbà tá a lọ sọ́dọ̀ Sẹ́ríkí, ó wà ń bẹ̀ o. Ti Ìgùá, ó wà ń bẹ̀. Ti Ìbàràpá, ó wà ń bẹ̀. Òkè Ògùn, ó wà ń bẹ̀. Bàbá ti wá sábẹ́kúta o. Kò sí rally tí wọ́n pè gbà yẹn tí bàbá mi ò kí ń débẹ̀. Já wọn láyà, general tó gbólẹ̀ Yorùbá, Ṣàngó apá bàtà apá jọwọjọwọ etí ẹ̀. Ah, ọmọ ìdè wine Jesus. Gbogbo tí Onítìrí ṣe yẹn lójú tèmi o, àìtó gbangba sùn ni. Wọn ò tó gbangba sùn lọ yẹ ni. Ajé ajé sẹ́ẹ̀ sẹ́ẹ̀ kìyà Onítìrí ò tó gbangba sùn lọ yẹ ni. Tó bá tó gbangba sùn lọ yẹ, kó jáde bó ṣe jáde nígbà tó fẹ́ campaign fún governor, ìgbà tó fẹ́ lọ fún governor ní Lagos State, tó yẹ pé kò padà tún wọlé náà. At least ìgbà yẹn a ká padà ráwọn fídíò yẹn tó ń já fitafita. Kó jáde bẹ́ẹ̀ nísìnyí, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ló nífẹ̀ẹ́ àwa ọmọ Yorùbá, tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni document wà lọ́wọ́ ìyá Onítìrí, ṣọ́wọ́ ẹnìkan ló máa wà. So àní àwọn elders ilẹ̀ Yorùbá. So you mean a single individual can just go to the United Nations on behalf of all the Yorubas? One single person tó bá dẹ̀ lọ, kò ṣòwò nìkan ló máa acknowledge. For your information, a ní ọba tó govern gbogbo ilẹ̀ Yorùbá, Ọ̀ọ̀ni Rìṣà. And as a matter of fact, tí irú document yẹn bá ti jáde lóòótọ́, ó máa wà lọ́wọ́ bàbá wa Chief Sunday Igboho, á wà lọ́wọ́ bàbá wa Professor Adébánjí Akíntóyè. Why are you guys fooling yourself? Tó bá wù ẹ́, ìwọ tó wò mí yìí, kò ṣe ẹ̀yin follower mi tẹ́ ń wò mí sí dáadáa o, torí àwọn ọmọ àlè kan ti ń kọ nonsense, tó ń comment rubbish. Àwa wọn bá yín sọ, tó bá wù ẹ́ kó gbọ́, tó bá wù ẹ́ kó má gbọ́. Agangan gangan ewo àgúnlá. I just have to say it, kára mi fúyẹ́ ni. I just have to say the truth, kára mi lè fúyẹ́ ni mo fi ń sọ tí mò ń sọ yìí, kí n lè sọ pé ṣé o mọ̀ pé mo sọ kàwọn tó mú yìí nísìn, mo lẹ́nu àti sọ pé ṣé àsọ fún yín, àfi yọ̀ wọ́n, but nǹkan tó jẹ ló yó wọn. Ẹni tó bẹ̀rẹ̀ movement yìí, Bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà kàti bàbá wa Professor Adébánjí Akíntóyè tí wọ́n sọ di nǹkan tí gbogbo ayé tẹ́wọ́ gbà kí Onítìrí ìgan tó dé. Kí ló Onítìrí wò tí bàbá wa Chief Sunday Igboho fi bẹ̀rẹ̀ Yorùbá Nation? Kí ló wò tó fi ń gbé gẹ́gẹ́gẹ́gẹ́ tó yẹ pé ọ̀ǹtìgbà tí wọ́n tó mú wọn ni wọ́n tó jáde? Ǹgbà tó jẹ́ wípé tó bá fẹ́ bá nǹkan jẹ́ ló máa ń lo àwọn. Yes, ǹgbà tó fẹ́ tú OPC náà kà ọ̀n lo ẹlòmíì o, wàhálà ìyá yín lọ́lò. Ẹ lọ bèrè itú tíyà yín pa ní palace Déjì of Àkúrẹ́, kí tútọ́ pa ló ń lọ yìí, ká gbọ́dọ̀ máa fi gbẹnu sọ. Àwọn tó mọ Dúpẹ́ Onítìrí dáadáa, wọ́n ní Dúpẹ́ Onítìrí àtàwọn kan jọ bet pé màdé fàbíọ́lá ọ̀tọ̀ lẹni tí Abíọ́lá ń fẹ́. Kábíọ́lá máa ń wá sọ̀dọ̀ bàbá ẹ̀, gbà lọ́ bá ṣe photocopy wá, gbà lọ́ bá ṣe kíní kan wá ni wọ́n máa ń ran. Ó dẹ̀ bet pẹ̀ láwọn tí wọ́n jọ wà ń gbà yẹn pé Abíọ́lá ìṣe bàbá ẹ̀, máa fẹ́ bàbá ẹ̀. Ó sọ, ó dẹ̀ ṣe. God so good, kìyẹn náà wàá mú níyàwó, ìyẹn mú ní irinṣẹ́ ni, because that's what she's good at. Ó lè fẹnu pààyàn ṣe mọ kí èèyàn fogun ẹnu jàyàn. Àjàkáyà tí Onítìrí, they are very very good at it. Ó tún ní kó ní fídíò kan tó send sí mi tí Queen B tí wọ́n sọ pé ẹ àwọn tí wọ́n lọ attack àwọn ọlọ́pàá, tí wọ́n exchange bullet pẹ̀lú ọlọ́pàá, pé gbogbo àwọn ọmọ Yorùbá la rán wọn, ń pa àwọn tí wọ́n lọ hijack Amúlùdú FM, pé gbogbo ọmọ Yorùbá ló rán wọn. Madam, ṣé ara yín yá? Ṣé ẹ ti lògùn yín? Àbí ṣé gángan yẹn ṣótú tí ṣe yín padà ni? Àbí atẹ́gùn fẹ́ sí yín lọ́pọlọ ni? Ṣé gbà tí ẹjọ́ ń plan coup ten plan, ṣáwà wà ń bẹ̀ ni? Ṣáwà ń bẹ̀ ngbà tí ẹjọ́ ń pa tẹjọ́ ń kún, ṣáwà ń bẹ̀? Ṣámọ̀ sí? Ṣẹ́ fi lọ̀ wá? Ṣá dá sí? Tógun ò bá fẹ́ pa yín láìtọ́jọ́, ẹ má tún sọrú ẹ̀ mọ́, ẹ má tún dánwó ẹ̀wò mọ́ tẹ máa fi sílẹ̀ Ọlọ́run wọ̀ pé gbogbo ọmọ Yorùbá ló rán wọn. Táwọn kìíní yìí bá máa sọ̀rọ̀, wọ́n á ní ilẹ̀ Yorùbá kọ́ rí àwọn onírìípa àwọn represent ilẹ̀ Yorùbá. Ẹ represent ilẹ̀ Yorùbá, ẹ ń represent àwọn tẹ́ ń ṣiṣẹ́ fún ni. Ọlọ́run dẹ̀ bá wa ṣe pójú almost gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ti là. Ẹ má gbáradì, ẹ̀yọ́ ọmọ Yorùbá, bàbá mi ń bọ̀, bàbá mi ń bọ̀ nílé. Chief Sunday Igboho dé tán. Bàbá máa dé láìpẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Tó bá ti wá dé, mo fẹ́ wo àrà tẹ́yìn wèrè ìfẹ́ dá. Bàbá mi Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, wọn ò sá, wọn ò tí anybody síwájú. Bàbá dúró tán ni. Tẹ́ bá ń gbọ́ akíkanjú, ọmọjọmọ lọ, general actor gbogbo ilẹ̀ Yorùbá, kò sí ọmọ náà. Wọ́n ní wọ́n ti ń ta ṣé kìkìtẹ̀ tó go deeper. Wọ́n ní wọ́n ti ń ta petrol ní ₦600. Kò dùn mẹ́mi inú pọ́ǹtà ní 600 o. Nǹkan tó lè dùn mẹ́mi inú kọ́ máa tà bí àbí 6,000 per litre. So by then, ẹ̀yin tó rí yín ó pè tẹ́ ṣe ń sáré tẹ̀lé wọn Nàìjíríà ẹ̀, bóyá by then ẹ máa mọ̀ pé kò sí option kankan mọ́ lẹ́yìn kí a gba Yorùbá Nation. Kẹwé tó ń ta diesel náà sìn, ó ti wọ́n bí olòṣì. Ẹ lọ bèrè tó ń ta diesel sìn, káwọn tó ń lo Lister, tó ń lo generator ńlá, tó ń lo diesel sìn, tí wọ́n fi ń produce, kàn lè produce báyìí o. Àwọn tó ń wa trailer tó jẹ́ diesel ló ń lò, kàn lè ṣiṣẹ́ báyìí o. Kẹ́ lọ bèrè tó ń ta cooking gas nísìn, gas kọ́tẹ̀ ni ó ti di bí àbí ₦1,400 per kg. Níbo là ń lọ? Tá bá dẹ̀ sọ fún yín pé ẹ jẹ́ ká jọ pawọ́ pọ̀, Kájọ gbà ẹ kẹ́tù máa padà sẹ́yìn. Ṣé pẹ̀lú àdúrú ìyà tó ń jẹ́ àwọn ọmọ Yorùbá yìí, ṣó jẹ́ kí Dúpẹ́ Onítìrí tún máa fago òmìnira ilẹ̀ Yorùbá sẹ́yìn torí owó? Ìkan náà àwọn bírọ́dà mi kan tó jẹ́ member wọn, ó ṣe voice note kan. Màá play voice note yẹn fún gbogbo wa sìn.
Ọmọ kékeré ni mí, ṣùgbọ́n èmi náà, Ọlọ́run tí mo ti rìn, mo ti káàkiri. Ìyá mi, ọmọ kékeré ni mí, ṣùgbọ́n èmi náà, Ọlọ́run tí mo ti rìn, mo ti káàkiri. Ọlọ́run dẹ̀ fún mi ní opportunity láti kàwé náà ní wọn tí mo kà sáà. Tó bá yẹ pé mi náà bàbá Akíntóyè, nǹkan tí màá sọ nìyẹn. Ohun tí àgbàlagbà rí lórí ìkúnlẹ̀, lórí oorun, ìfà nínú sàárè, ọmọ kékeré ò rí. Tó bá gun tó bá lórí skyscraper, tó bá wà nínú plane, kò ojú ẹ̀ ò lè tó. Àwọn bàbá yẹn wọ́n ti ṣe kí ni, wọ́n ti build foundation kan yìí. Ẹ bẹ́ẹ̀ ká gbàgbé pé àwọn bàbá yẹn náà fẹ̀mí ara wọn on the hook. Ẹ gbàgbé.
Àwọn kan ti gbàgbé.
Ohun tó kà play tiẹ̀, ohun tó kà sọ ń pa ẹ̀, àwọn bàbá yẹn náà fẹ̀mí ara wọn on the hook lórí movement yìí. Ká má rò bóyá pé wọn ò ṣe. They put their life on the hook. Ẹ ká bára sùn tọrọ. Àwọn bàbá yẹn náà wọ́n lọ ìfẹ́ ìdílé bàbá yẹn náà tọ́pọ̀ lọ́wọ́ bàbá yẹn ẹ̀gùn Ìgbòho náà.
Kò ní bàjẹ́ fún brọ́dà mi tó ń sọ̀rọ̀ yìí. Mi ìmọ̀ yín o, but tẹ́ bá wo show mi, tẹ́ gbọ́ pé mo play voice note yìí, kí inú mi á dùn tẹ́ bá lè pè mí kájọ sọ̀rọ̀. Ara àwọn ọmọ òmìnira ni o. Ẹni yìí níṣẹ́ ti gbàgbé pé àwọn bàbá wa Chief Sunday Igboho àti Professor Adébánjí Akíntóyè, páwọn náà ti fẹ̀mí lakú. Ó tọ́ ni. Ẹ mọ ìgbà tí wọ́n ti lọ attack ilé bàbá, tó bá jẹ́ pé wọ́n ti pa wọ́n kọ́ bàbá wa Chief Sunday Igboho, kọ́ má wàá attack ilé wọn, kọ́ má pààyàn sílé wọn. Tó bá jẹ́ pé wọ́n ti pa wọ́n jọ yẹn kọ́, ṣé ohun táwa ọmọ Yorùbá máa sọ lélẹ́yìí? Ṣé mọ̀ pé àwa Yorùbá a nífẹ̀ẹ́ ká máa fore sú aláàánú? Lágbára Ọlọ́run, aláàánú tèmi ò ní sáfèmí. Ẹ lè sọ tí yín náà ó. Lágbára Ọlọ́run, olóore aláàánú mi ò ní sá fún èmi, á wá mi rí, ká dẹ̀ ràn mí lọ́wọ́.
Òun náà méjì táwọn àbẹ̀ yẹn, kéèyàn kéèyàn tó fi ẹbí ẹ̀ sílé, àtàrà àtìlé àtọ̀nà ẹ̀lẹ̀, ó wà nílùú onílùú níbi tí ò plan kó bẹ̀rẹ̀ gbé tẹ́lẹ̀. It's just like Mandela. That is freedom fighter. Is that you are in exile, prison or in the grave? Àwọn bá yẹn ní ìjà bá yẹn, kí ni àbá yẹn tó fẹ́? Kí ni kò ṣe kò wà ókè ni? Ẹ ká ṣe rí tá a bá ní ká ṣe máa dwell ọ̀ká máa find fault láàrin àwọn leader wa yìí, kò lè ṣe wá láǹfààní kankan. Níbi lágbàdo mo mọ̀ ní pé ọ̀nà táwa náà gbé ní àjò yẹn gbà, ọ̀nà yẹn flaw, ọ̀nà yẹn ò make sense. Báwo ni báwo ṣe máa kọ́ àwọn fẹ́ lọ gbogbo ní láǹbì kan kí ta ló ń ṣerú ẹ̀? Àwọn gbogbo ò ṣe bẹ́ẹ̀ yẹn báyẹn máa lágbára tán láwọn ogun tó wọ́n kọ́ aráàlú along.
Ṣé ń gbọ́?
Movement yẹn flawless, kò make sense. Ẹ ká bára wa sòótọ́ ọ̀rọ̀, kò lè work bẹ́ẹ̀ yẹn. Wọ́n kì í gba òmìnira bẹ́ẹ̀ yẹn.
Àwọn ará wọn ló sọ̀rọ̀ yìí.
Peaceful protest, àwọn masses ló máa síwájú. Wọ́n dẹ̀ máa display pé wọ́n ti fún wa lómìnira ní UN. A máa display UN identity or whatever document yẹn, a ti máa play, wọ́n máa ní play ká máa display ẹ̀ sáwọn tí gbogbo tí ń ṣe, wọ́n máa feel, a máa pọ̀, a máa kóra wa along. In fact, àwọn ajẹ́ pé bàbá CSR àti bàbá Onítìrí, àwọn mẹ́ta gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀.
Kò ní bàjẹ́ fún yín brother.
Wọ́n gbọ́dọ̀ agree lórí nǹkan kan, common goal, but this common goal.
Ó tiẹ̀ ti late báyìí.
Ẹ má jẹ́ wọ́n ṣe kí ló ń ṣe òkè tá bá ti pàgbọ́ ó kọ́ tó ti pa àwọn tó yẹ nǹkan.
I'm sorry.
Ṣé àwọn ní pé olóṣèlú náà ṣe ní kálọ̀ ṣoṣo ni wọ́n lọ ìbéèrè ilé wọn náà? Ọ̀gbà tí wọ́n rí desperation àwọn olóṣèlú yìí tí Tinubu dẹ̀ wà involve, ó lè kán pipe down pé ẹ̀wà o, he that live, he that fight and run live to fight the other day. Àti send message. Ok, ẹ̀wọ̀n tó fi sọ pé Yorùbá nation no going back, ẹ̀wọ̀n tó àwọn ìsàlẹ̀ dọ́gbẹ́ wọ́n lé kí n kà, kí n screenshot ẹ̀, kí n lè send ẹ̀. Ẹ̀rọ lè má ní, ó lè má ní ju WhatsApp sub lọ. Mo lè ẹgbẹ́ mo ṣe ká yẹn, mo gbé ẹ ká sẹ́rí. I want us to get out of the dark hole tower. You have to think, you have to think deeply, take out.
Ṣé ń gbọ́? Kínú mi dùn pé ah, so ọmọ Yorùbá tó lè sòótọ́ báyìí wà. Báwo ni ò bá ṣe dá tó tírú àwọn ṣó yẹ kó ya wèrè, Wálé Àlì, Black Ant, olófo, àkàpótí Lùsíbẹ́rì, Saheed Ọmọbọ, gbogbo yín tẹ bá lè ronú báyìí as a normal human being, báwo ni ò bá ṣe dáa? Ṣèbí ara yín kan lójú ẹ̀ padà là yìí kẹwàá ní adákẹ́ ká má sọ̀rọ̀ ìyá Onítìrí mọ́. The more we talk, the more the people get liberated.
Protest, àwọn masses ló máa síwájú. Wọ́n dẹ̀ máa display pé wọ́n ti fún wa lómìnira ní UN. A máa display UN identity or whatever document yẹn, a ti máa play, wọ́n máa ní play ká máa display ẹ̀ táwọn tí gbogbo tí ń ṣe àwọn máa feel, a máa pọ̀, a máa kóra wa along. In fact, wọ́n máa jẹ́ pé bàbá CSR àti bàbá Onítìrí, àwọn mẹ́ta gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀, wọ́n gbọ́dọ̀ agree lórí nǹkan kan, common goal, but this common goal ẹ má ní wọ́n ń ṣe kí ló ń ṣe lókè táwọn ti pàgbọ́ wọn kọ́ tó ti pa àbá tó yẹ nǹkan.
Kò Ó sú mi o.
Ṣé àwọn ní pé olóṣèlú náà ṣe ní kálọ̀ olóṣèlú wọn lọ invade ilé wọn náà? Ọ̀pá tí wọ́n rí desperation àwọn olóṣèlú yìí tí Tinubu dẹ̀ wà involve, ó lè kán padà.
Ẹgbọ́n kan tí brother yìí sọ, tó bá jẹ́ kí bàbá Akíntóyè ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú, wọn ò ní lọ invade ilé wọn. Ó dẹ̀ mélòó tẹ gbọ́ pọ́n lọ invade ilé Onítìrí? Gbogbo everybody ló mọ́lé Onítìrí tó wà sálẹ̀ Èkó. Ilé Fáṣọlá rèé, ilé Onítìrí rèé, ilé Arẹ́gbẹ́ṣọlá rèé. Kó Onítìrí jáde kó wá debunk ọ̀rọ̀ tí mo sọ yìí. Ilé Fáṣọlá rèé, ilé Onítìrí rèé, ilé Arẹ́gbẹ́ṣọlá rèé. Kàárín àwọn wọn méjèèjì ló wà. Kò sí bó ṣe fẹ́ attack irúlé Dúpẹ́ Onítìrí yẹn tí pépà ò ní gbé wọn ò délé ẹ̀ náà. Common raid lásán kọ́ wọn lọ raid ilé ẹ̀.
Down pé Àwa o, he that live, he that fight and run live to fight the other day.
Má ṣe.
Àti send message. Ok, ẹ̀wọ̀n tó ti sọ pé Yorùbá nation no go back. Ẹ̀wọ̀n tó àwọn ìsàlẹ̀ dọ́gbẹ́ wọ́n lé kí n kà kí n screenshot ẹ̀ kí n lè send ẹ̀. Ó lè má ní ju WhatsApp sub lọ. Wọ́n lé ẹgbẹ́ mo ṣe ká yẹn mo gbé ẹ̀ka sẹ́rí. I want us to get out of the dark old tower. We have to think, we have to think deeply, take out emotions, let's think deeply. Káyọ̀ náà báyìí, kí ni máa ṣe? Àwọn báyìí fọwọ́ sí náà, ká má rush náà. Àgbẹ̀ kan ní lábẹ́ ìgbóná máa jó alẹ́ nu náà. A gbọ́dọ̀ fọwọ́ sẹ́yìn àwọn adélé ọ̀hún dà sí àwọn ọmọ ogun yẹn dà táwọn àwọn márùn pé ń wọ vest, àwọn task force vest bọ́ síta. So ridicule. Ṣé máa yẹ ká múra lélẹ̀ ipò kan tẹ̀lé àwọn ọmọ pẹ́ pọ̀ tàbí pẹ́ bá lẹ́ẹ̀kan ṣe múra? Àwọn slippers náà ń bọ̀ ta. Ṣé máa ń ṣe nǹkan nìyẹn?
Kọ́ múra bẹ́ẹ̀ tó lọ ṣọ́ọ̀ṣì.
Àwọn ṣe nǹkan bẹ́ẹ̀ tá àti ẹ̀ civilize àwọn ọmọ kan tá à ń ṣe. This is not the way forward now. We have to be very, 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 as in, careful doing things. Torí àwọn tí à ń bá jà kínní yìí, they are devils, they are demons.
If bẹ́ẹ̀ ni.
They are powerful. Ẹ má gbọ́ wọn lágbára. Bàbá tó ń gbé ẹ̀ ló máa jẹ́ kórìí tó ló máa ti gbà bọ̀dẹ̀.
Orí ẹ̀gbọ́n yìí
Ó máa ní káwọn àmì lọ́ máa pàrọ̀ èèyàn.
Wọ́n á forí ẹlòmíì bọ́nu yín gbẹ̀yìn.
So we have to be very, very careful.
Ẹ lọ kọ́lẹ̀.
So àwọn ayé náà kan tó ń ṣe.
Wọ́n á padà forí ẹlòmíì nù yín rúbọ ni.
Of these people, ah, ẹ ká farabalẹ̀ fún ara wọn náà máa ṣera wọn.
Bẹ́ẹ̀ ni.
You are praying, you are making background movement, then fún ara máa bọ́ pápẹ́ wa, ara máa ti tù wọ́n. Akẹ́kọ̀ọ́ lára ẹ̀gbọ́n náà. Ah, ṣé pé ká ṣe lè léyìí? Ó ìgbà táwọn èèyàn ń pọ̀ tán bọ́ sàfúnra lè, ta ló bọ̀ ta ló àrà sí wa? Nobody. Tí ìgbà ṣe ya wèrè tó pé kí ní ẹ̀gán tó, ah, no now, ẹ ká padà sí bí kí n ṣe bẹ̀rẹ̀ káwọn táwọn èèyàn ìpátá ìyẹn náà ti kó sẹ́yìn. A kàn lè sọ pé ah, ìpátá ìyẹn kó sẹ́yìn ká zero ẹ̀ ká máa zoom. No, that pé wọ́n pipe down kò bí ìgbà pé wọ́n ti kàbọ̀dé. No, a lè sọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà míì ẹ máa make dialogue pẹ̀lú àwọn ọ̀tá yín, ẹ máa sit down, máa make dialogue kẹtù amú ẹ mọ bí bẹ́ẹ̀ lọ lóòótọ́, but ẹ máa ti pé ẹ jókòó, ẹ round table, ẹ máa sọ̀rọ̀ kí ló ń ṣẹlẹ̀. Ìyẹn lẹ máa fi ìyẹn ló ń pè ní wisdom. Ike gbogbo nǹkan náà lè mú èdè kódògbò tá gbogbo tá aláfẹ́ jà ìgbógun ọlá lọ́wọ́ yín. Ṣé ní pọ̀mpù lé nàbẹ́ níbọn lé ẹ lóun náà àdá ló kéré jù. Àwọn àmì àwọn ṣúgà àwọn ọmọdé náà wọ́n lọ lọ́wọ́ lásán ni ẹ̀wọ́n yẹn fi ó ṣẹlẹ̀ yà. Ṣé bẹ́ẹ̀ kó máa lọ nìyẹn? Ogun òkùnrin náà lọ ń jà yẹn náà. Kí wàá ní, okay, what is this message that I send now? Kí n sí náà, kí ló mean sí? Gbogbo nǹkan ní ètò àti ìlànà tẹ́ ẹ̀ máa fi ń gbégbà tó máa fi ń rí bó ṣe yẹ kó rí. Èyí ló máa mú ọgbọ́n wá tí àbá lọ́gbọ́n tó ń jà fún lẹ́tà tó ń fún lẹ́tà gbé ìlọ. Ṣé máa yẹ jàjà ẹni lẹ́yìn yóò náà? Wọ́n lu ọpọlọ àti everything àti ìmọ̀ ìwé tí wọ́n náà ní.
Tọ́múra bí àgbẹ̀.
They handed over Nigeria to them. Àwọn náà lè ṣe tiwa náà bẹ́ẹ̀. Àti bíúdù ọmọ ogun tó tó àti àwọn èèyàn àwọn márùn kan wọ́n ṣe left right ní abẹ́ ẹgbẹ́ ọdún dábàá wọn fi ṣe wọ́n nìyẹn. Ẹ dìbọn sókè, wọ́n máa fúnra wọn ní sáwọn ọmọ ogun nìyẹn tó máa tẹ̀lé wa lẹ́yìn tá ní kí n bọ́ta. Mo ti bọ́ta ẹ̀rí mi nì.
Ah, Bọ̀dá yóò dá o.
Ẹ bọ́ta nìyí. Aláwọ̀ jẹ́ ní.
Ah, ah.
A gbọ́dọ̀ múra ẹ̀ wọ́n á lọ ṣẹlẹ̀ yà.
Kẹ́ẹ̀gbọ́n nǹkan tí ẹ̀gbọ́n ìsọ́sìn wọ́n ní sáwọn tó fẹ́ tí àwọn lẹ́yìn lélẹ̀ kẹwàá ní káwọn bọ́ta ń bọ̀ ẹ́.
Síbẹ̀ kó máa lọ nìyẹn. Ogun òkú náà lọ ń jà yẹn náà. Kí wàá ní, okay, what is this message that I sending now? Kí ni signal? Kí ló mean sí? Gbogbo nǹkan ló ní ètò àti ìlànà tẹ́yìn máa fi ń gbégbà tó máa fi ń bí bó ṣe yẹ kó rí. Èyí ló máa mú ọgbọ́n wá tí àbá lóògùn tán jà fún lẹ́jà tán fún lẹ́jà bẹ̀rẹ̀ lọ. Ṣé máa yẹ jàjà ẹni léyìí yóò náà? Wọ́n lu ọpọlọ àti everything àti ìmọ̀ ìwé tí wọ́n náà ní. Wọ́n lè gbé lọ́tà they handed over Nigeria to them. Àwọn náà lè ṣe tiwa náà bẹ́ẹ̀. Àti bíúdù ọmọ ogun tó tó àti àwọn èèyàn, àwọn márùn kan wọ́n ṣe left right ní abẹ́ ẹgbẹ́ ọdún. Àwọn rubbish wọn nìyẹn. Ẹ dìbò lókè wọn máa fúnra wọn ní sáwọn ọmọ ogun nìyẹn tó máa tẹ̀lé wa lẹ́yìn láti kí n bọ́ta ojú bọ́ta ẹ̀ ní mímì.
Bọ̀dá yóò dá o.
Àárẹ̀ kọ́ jẹ́ ní mí.
Bọ̀dá bọ̀dá.
Ọ̀rọ̀ mẹ́ta fẹ́ lọ ṣe exam tí ò kàwé ní kí ló fẹ́ lọ kọ́ ní exam wọ̀? A gbọ́dọ̀ sọ díẹ̀, a gbọ́dọ̀ Tá a máa bọ́ta gan ẹ kì í bàtà àwọn ògbó ń bọ́ta báyìí, ó ti ṣúọ̀ fún wọn náà.
Ó máa lọ ká sílì.
Àwọn ìgbéyà ẹ̀dí ẹ̀ wá, ó ti náà fi bọ́ta náà. Àwọn ẹ̀rọ ti make background movement, ó ti lọ fún wa sí UNPO, unrepresented people of the organization àbíkẹ́ náà pè wọ́n UN UNPO. So àwọn ti lọ ṣe yẹn. So ìgbà yẹn fi lè bọ́ta náà ṣe wọ́n gba àyàn pé àlè kọlù wọn o. So ẹni UN ti fún wa ní kinní, kí ni UN fún wa? Ṣáà ti display ẹ̀? Ṣáà àwọn èèyàn mú un dání? Ṣé wà lọ́wọ́ wọn? Ṣé wọ́n display ẹ̀? Ṣé wọ́n ti ní go ahead? Ṣáà ti láwọn ọmọ ogun tá a ti train ti tó nǹkan? Àbí àlè ilé àlè train ọmọ ogun wa náà mọ̀? We can train them even in other countries, then they fall in. Wọ́n lè wà, wọ́n lè guide wa. Nobody ẹni bọ́tà tá lè guide mi.
Wọ́n máa ti.
Kí wọ́n á bọ́tà kí n máa ṣe bí EndSARS. Àwọn tó ń pa rẹpẹtẹ EndSARS, ṣé wọn ti kú gbé? Wọ́n ti kú gbé náà. Mẹ́wàá àwọn ẹ̀dẹ̀ ni wọ́n tún wọ́n gbà ló wọ́n kàn ní ẹ̀ẹ́dà àwọn ògbó táìtì ní ẹ̀wọ̀n bọ́yìí lọ́wọ́ àwọn láyé káwọn èèyàn wà bọ́tà ká lọ fìmọ̀ àwọn ògbà tó pa. Kí ni ṣé ẹ tó di bọ́tà, ṣé o ti di president báyìí? Ìwọ ni mo lò jẹ́ o. Tí àwọn tó ní kẹ́ ẹ bọ́tà náà tán, ọmọ tí wọ́n sọ lè ní kó bọ́tà bẹ́ẹ̀ yẹn láìsí protection fún wọn, táwọn ọmọ tí wọ́n lè bọ́tà lọ ẹ̀ ẹ dídá lọ́pọlọ wa, ẹ lọ́pọlọ wa o. Kákọ́ máa sọ̀rọ̀ nínú ilé lásán pé kínní ẹ̀mí èmi o, èmi ta fún nǹkan bẹ́ẹ̀ yẹn o, torí mo gbọ́dọ̀ mọ ìdí tó fẹ́ bọ́tà àti àwọn èèyàn tó wà involve ní nǹkan lè bọ́tà. Àwọn ilé ìtàn bọ́tà akọni tí wọ́n fọpọlọ náà ní alágbára wọn mẹ́rin wá bá ọ lẹ́ni bẹ́ẹ̀ sí lágbára. Ẹ gbọ́dọ̀ tún ní èrò strategy lè má fi live life. Ó ṣe kó máa lọ nìyẹn o. Ìyá.
Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, kó má dàbí ń pé àwa nìkan là ń sọ, là ń dá sọ. Òun náà lẹ ti gbọ́ lẹ́nu búrọ́dà mi yìí pé ṣé bọ́ ṣe ń gbòmìnira nìyẹn. Ẹ fẹ́ gbòmìnira ni, fine, it's a very good thing, but gbogbo nǹkan ló ní procedure. Gbogbo nǹkan ló tí wọ́n bá fẹ́ gbòmìnira, ìsádà kẹ́ jagun tàbí kẹ́ lọ on a diplomatic aspect. Káwa ìbádẹ́ ń tẹnumọ́ pé diplomatic la fẹ́ lò. Ẹ̀yin tẹ́ wá fẹ́ lo diplomatic, tẹ́ wá lọ hijack radio station ní radio station, ẹ mọ̀ pé ìyẹn gan ẹ ti rúfin international law. Kó tẹ̀ wá jẹ́ pé lóòótọ́ gan ni wọ́n fún yín document, ẹ ti rúfin international law bẹ́ẹ̀. You went ahead to hijack a private company. Ah, ó kù díẹ̀ káàtó. Ó ṣe kí ni? Ó kù díẹ̀ káàtó. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders, aka Alógúnmáṣẹ́kà. Ẹ̀yin ìyá àti bàbá mi, ọ̀rọ̀ lẹ ti rí yìí. Màá bẹ̀ gbogbo yín, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, torí à ń gbọ́ voice note oríṣiríṣi tẹ́yìn kan ń pariwo ẹ kọ́ kí wọ́n níṣó ń bàdàn kọ́ ṣe gbá kọ́ ṣàwo kíníkan kìnìkan ẹ kẹtàn àti jà. Màá bẹ̀yìn kẹ́ má fẹ̀mí yín ṣòfò. Wọ́n ti pàkọ́ náà àwọn ọmọ ìyá Onítìrí sìn, wọ́n ti pa bọ̀bọ́ kan nínú àwọn tó ní kọ́ lọ occupy sìn. Kí ló torí ẹ̀ ṣẹlẹ̀? Ṣé United Nations gan sọ̀rọ̀ pa ẹ̀ débi ká máa ní wọ́n dá sí? Ǹjẹ́ CNN gbé? Ṣé BBC gbé? Ṣé BBC World gbé?
Ṣé Sahara Reporters gbé? Ṣé Al Jazeera gbé? Yára ẹ lọ́gbọ́n, má jẹ́ kó máa tàn ẹ́. Má jẹ́ kí ìyá kan wà ní Àbújá pẹ̀lú àwọn politician. Má jẹ́ kí woman kan wà pẹ̀lú àwọn man friend ẹ̀ ní Aso Rock, kó a máa ṣe voice note, kó máa fi ba ayé èèyàn jẹ́ ta. Ẹni tó fẹ́, ẹni tó ń pè fún nǹkan tí ó lè lídìí ẹ̀. Èló ní ìyá Onítìrí fi máa ra ticket, tó máa fi ra ticket àti at least kan nídìí visa is a local stuff láti international airport àti Àbújá sí Èkó pátápátá ẹ̀ ń pé kó tún wọ́n pé gbogbo ogun ẹ̀wọ́ nísìnyí wọ́n máa ná 150 sí 200. Ìyẹn ò tí pọ̀ jù. Chief Sunday Igboho ti ná times 1 million lórí ìrìn àjò yìí. Ibẹ̀ láti máa mọ ẹni tó bá nífẹ̀ẹ́ ọmọ Yorùbá lóòótọ́. Ìgbà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè máa dìde, wọ́n síwájú ni. Bàbá wa Chief Sunday Igboho, wọ́n síwájú ni. Wọn ò tì wá sí iwájú kọ́ wá yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wa. Torí tòmíì mi wàá lè sọ ẹlòmíì o. Nǹkan tẹ́ ṣe gẹ́lẹ́ nìyẹn. Kẹtì àwọn ọmọ ọlọ́mọ síkú, kẹ wá padà, wọ́n tún wá ń pè yín, fóònù yóò tún wá lọ, kẹ tún wá pìkọ́. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀mọ́ àwọn ọmọ yẹn wà lọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n ń sunkún báyìí, tó ń ké bitterly. Ẹ̀yin dẹ̀ lẹ fi wọ́n lọ́kàn balẹ̀ pé United Nations ti ṣe kinní kan, satellite ń wò wọ́n, kinní kan kinní kan ń wò wọ́n. Ìgbà ọdún èmi ò tiẹ̀ ń tọ́ra mi. Kéèyàn mú nǹkan wá fún mi báyìí pé black ni, èmi fún ara mi máa wò ó, màá confirm pé black ni kí n tó bẹ̀ sọ pé black ni. Ká máa sọ pé ẹni tó wà lókèrè tó fohùn ránṣẹ́. Ah, ẹni tó bá fẹ́ jẹ́ ká lọ declare Yorùbá Nation, tó fẹ́ ká tẹ̀lé òun, òun fún ara aṣíwájú ni. Tó bá aṣíwájú, màá wá wò pé ṣó ti tó àsìkò, ṣé gbogbo nǹkan tó yẹ kó wà ní order ti wà in order, ṣé wọ́n ti fi wálẹ̀ ká máa lọ legally? Yes, tẹ́bà mọ̀ tí tó bá lo document aspect, wọ́n máa tó bá ti fi wọ́n lẹ̀, you can go and declare. Kò ń ṣorí burúkú tí ẹ̀yin ṣe yìí nísìnyí báyìí. Òkà àwọn ọmọ ọlọ́mọ ń sìn, ó wá kùn wọ́n àtẹ́lẹ̀dá wọn báyìí. Ẹ̀sùn tí wọ́n dẹ̀ kà sí wọn lẹ́sẹ̀ òun ṣẹ̀sùn kékeré, treason. Òun ó le ju kéèyàn pààyàn lọ. Kọ́lọ́hún ní jẹ́ ká ṣe kọ́kọ́ nu gbogbo ẹ̀. Ó le ju kí wọ́n rape lọ. Treason and felony, kàkàkà tó bá jẹ́ pure treason, ó le ju kéèyàn jalè lọ, ó le ju kéèyàn rape lọ. Ọmọ máa ní kó lọ so ẹni yẹn, kí wọ́n lọ so orí ẹni yẹn kọ́ ni tẹ̀mí àfi bọ́ lára ẹ̀. Lágbára Ọlọ́run, òkè mi àti yín kàn ní so wá kọ́ tẹ̀mí àfi bọ́ lára wa. Ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ iṣẹ́ tá à ń ṣe yìí, ẹ support wa, kẹ́ fún wa ní sticker, kẹ́ fún wa ní super chat, kẹ́ fún wa ní super sticker, kẹ́ fún wa ní gbogbo nǹkan tẹ́ bá mọ̀ pé nígbó lè jẹ́ ìlọsíwájú. Ẹnìkan ni mo sọ nísìn pé wọ́n fún wa ní $20 super chat ní àná. Ẹ̀yin náà lè ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ dẹ̀ ṣe àdúpẹ́ lọ́wọ́ bàbá wa yẹn lẹ́ẹ̀kan sí. God bless you all.